Fóònù tá a mọ̀ iná náà tú ẹ̀. Mo dẹ̀ sọ pé káwọn ọlọ́pàá ṣe best investigation ní orí ẹ̀. Ẹni tó bá ṣẹ̀, ọlọ́pàá ṣe kí ni, àmú àfọwọ́ òfin mu.
Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing. Wonder shall never end, my people. And I know say na different news na dey land for my table, and as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. My people, for today's video, I go dey watch am together with una. All right, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Yeah. Salam alaikum o, gbogbo ilé, mo kí yín ní gbogbo ibi tẹ́ bá wà o. Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kúrọ̀lẹ́, ẹ kú ìdájí, ẹ kú òwúrọ̀. Èmi náà tún ni ọmọ yín, mo dé bí mo ṣe tún máa ń dé. Finally, you people have pushed this lady to speak out. Now she's speaking. But I want you guys to know something. Tí ó bá bẹ̀rẹ̀ sí ní fún tí Wùmí Ajíbóyè, ex Ṣẹ́gun Ògúngbè baby mama, tó bá bẹ̀rẹ̀ sí ní fọn, a lot of you will not be able to stand. Tí ó bá tó bá ń sọ̀rọ̀, á dàbí ìgbà tó jẹ́ pé Ifá ń consult ni, oracle fẹ́ sọ̀rọ̀, ó fẹ́ bọ́, until they frustrate lady. This young lady, she has been working for a long time. Yes, I knew Wunmi very well. Wunmi lè máa mọ̀ mi bọ̀, mo mọ̀ Wunmi dáadáa, mo mọ̀ Wunmi dáadáa. While we are in Ebute Metta, I lived at Odalik, wájú Best Form òun lèmi ń gbé. Murphy Afolabi was my friend. Kevin Ikeduba, all of them, they used to sit in front of my, they play in the front of my house. My house was in front of Best One. I knew Wumi, Folake, Shaki, may her soul rest in peace. Bola, they are all friends. Those ladies, they are working very, very hard nídìí iṣẹ́ fíìmù yìí tí mo ti mọ̀ wọn. Wùmí gbà yẹn, ó máa ń shuttle Èkó sí Abẹ́òkúta ni láti lọ wá ibi tóun ṣáà ti tó máa rúnra ẹ̀ mọ́, tó máa ṣe.
Yes o, my people, if una wan do una braided wig, whether na for cornrow abi na all kind of braided wigs wey be say una want, contact Hair by Ramat. Hair by Ramat, she dey sell am for wholesale price. Whether you wan resell am abi you just wan get am for house for wey you be say you wan dey change am for different style, contact Hair by Ramat. Na Hair by Ramat na dey do all kind of braided wigs wey be say e go look like natural, like say na your hair, na your natural hair na dey braid that hair, na dey braid. Contact Hair by Ramat. All kind of style of braided wigs, you just send anyone wey you want. Hair by Ramat go sell am for you for wholesale price. Na she dey do am by herself. This one no be say na person dey do am make she come dey resell o. Na she dey do am by herself. Contact Hair by Ramat and thanks me later.
Gbogbo ẹ̀ pé kóun ṣáà lè ṣeré, kí gbogbo ẹ̀ ṣáà lè jọra wọn. I knew Wunmi at Murphy Afolabi's place. May his soul rest in perfect peace. Ṣé ẹ rí i, èmi fẹ́ kí ẹ̀yin èèyàn kọ́kọ́ mọ̀ nǹkan kan. Problem tá a ní, àwa ara wa ni problem ara wa, in the sense that pé a kì í fi ara balẹ̀. Tá a bá gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀, we always want to come aside. Gbogbo èèyàn ló fẹ́ di blogger, everybody ló fẹ́ sọ̀rọ̀. Wọ́n dẹ̀ máa ń sọ púpọ̀ nínú àwọn blogger tó ń blogger yìí, ayé ẹlòmíì gan ò lójútì, ìgbésí ayé ẹlòmíì ò ṣe é rí. Tó ń bá lọ tú background ẹlòmíì, orí burúkú tí ẹlòmíì ti ṣe, ìwà àkàtà ẹlòmíì ti wù, ìdílé ẹlòmíì gan, wọn ò bí ẹlòmíì rè sòkò bí rẹ̀ rè. Few nínú àwọn tó máa ń sọ̀rọ̀ ló máa ń wo àgbékalẹ̀ pé káwọn tó sọ̀rọ̀, torí pé nílé ayé, èèyàn gbọ́dọ̀ máa fi ọ̀rọ̀ máa ṣírò ara ẹ̀ wò. Wọ́n ní fi abẹ́rẹ́ gúnra ẹ̀ kó tó fi gúnra ẹ̀, kó tó fi gún ọmọ èèyàn kejì. Nítòótọ́ la sọ pé marriage da, kò dá kóbìnrin single. Ẹjọ́, ṣé tó bá sọ pé kò dá kóbìnrin single náà ni kóbìnrin wa máa kú pẹ́pẹ́pẹ́ sílé ọkọ pẹ̀lú depression, pẹ̀lú kú òjijì? Because immediately nígbà tí ọ̀rọ̀ incident Wùmí pẹ̀lú Ṣẹ́gun Ògúngbè ṣẹlẹ̀, torí ẹni tí kíní kan bá ti ṣe rí, ẹni tí wèrè bá nà ya ẹ̀, tó bá rí mẹkáníìkì kò ní dúró. Ogun marriage, ẹni tó bá ti jà rí, tó bá rí ẹni tó fi marriage ẹ̀ sílẹ̀ àbí tí marriage ẹ̀ collapse, kò ní gbé ẹnu ẹ̀ nígbèkúgbè láti kọ́kọ́ máa sọ̀rọ̀. Á kọ́kọ́ farabalẹ̀ pé ǹjẹ́ kí ló lè ṣẹlẹ̀ láàrin àwọn people yìí. Èmi gẹ́gẹ́ bí èèyàn kan, torí pé Wùmí jẹ́ni tí mo mọ̀, tí mo dẹ̀ nífẹ̀ẹ́, mo pe àwọn tó yẹ pé mo tún mọ̀ ní industry tó súnmọ́ Wùmí dáadáa. Èmi ò ní láti dárúkọ. Níjọ́ tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀ tó ń pariwo tí mò ń rí, Mo dẹ̀ ní akílódé tí Wùmí ṣe ṣe báyìí? Wùmí, mo dẹ̀ like ẹ̀ òkíní kan because inú mi máa ń dùn tó bímọ àkọ́kọ́ yẹn, tó tún bímọ ẹlẹ́ẹ̀kejì. I was so happy for her. So ìyẹn dẹ̀ ń jẹ́ kó máa yé mi pé, ah, irọ́ lọ́pàá o, MC tó ń pariwo gan kò fẹ́. Problem wọn pẹ̀lú ọ̀rọ̀ MC yìí gan ò yé mi, tó jẹ́ pé gbogbo èèyàn náà ṣáà lẹ́mc ṣáà máa ń fẹ́ ṣáá láyé yìí. Gbogbo èèyàn ni àwa ìgan tí ló ti fẹ́ wá rí. Gbogbo èèyàn ló máa ń fẹ́. Kò tiẹ̀ wá sẹ́ni kankan tóun ò lè fẹ́ láyé yìí. Kò tiẹ̀ lè báyọ̀ dúró sọ̀rọ̀, kò lè dúró báyọ̀ sọ̀rọ̀. Gbogbo èèyàn tó bá ti dúró bá sọ̀rọ̀, ó ń fẹ́ gbogbo wọn náà ni. Ẹ̀yin fi pé gbogbo èèyàn náà ló ń fẹ́. Tẹ́ bá fi pé bẹ́ẹ̀, ìyẹn àpáàtì tiẹ̀ nìyẹn, problem tiyín tiẹ̀ nìyẹn. Meanwhile, nǹkan tẹ́lòmíì dẹ̀ ń ṣe worst jù yẹn lọ. Bí mi inú yín ṣe ń bá àbúrò ìyàwó ẹ̀sùn, ló ń bọ̀rẹ̀ ìyàwó ẹ̀sùn, ló ń bẹ̀gbọ́n ìyàwó ẹ̀sùn, yìí tó tún bá ìyàwó ẹ̀sùn kan wà nínú yín tẹ́ pé secretly ní táàmù. Ṣùgbọ́n tẹnìkan tẹ́ bá rí báyìí, máa pariwo káàkiri ni. Kí ni mo wá fẹ́ fàyọ? Mo béèrè. Wùmí said something nínú fídíò Wùmí tí mò ń wò lé ní. Ó ní Àtinúkẹ́ Ògúngbè ó mọ gbogbo nǹkan tó ń sọ. Yes, mo fọwọ́ gbáyà pé Àtinúkẹ́ Ògúngbè, you know a lot nínú nǹkan tí Wùmí sọ ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìrìn àjò Ṣẹ́gun Ògúngbè àti Wùmí. Ó mọ role tó play ní Àtinúkẹ́. Bọ̀bọ́rọ̀ yìí ṣe ń lọ, role tó play ó sì máa padà jáde, torí ẹnu oníkan Wùmí òun ló máa padà voice out, because ẹ ti tì báyìí sìn. Mo like kọ́ tẹ̀ ń ṣe online pé yín fúnra yín lè ń force àwọn èèyàn kan wá sọ̀rọ̀. They have their pains. Àwọn people yìí dẹ̀ ń control pain yẹn. They don't want to go. Ṣé tó bá jẹ́ celebrity, ẹjọ́, ṣé wọ́n ń ṣèyàn ni? Ẹjọ́, ṣé kọ́ lọ kú torí pé wọ́n jẹ́ celebrity ni? Ẹ̀jẹ̀ ló ràn láàrin ara àwọn people yìí náà. Àwọn náà nẹ́jẹ̀ lára, iṣan wà lára wọn. Bí nǹkan ṣe máa ń dùn ẹ̀yin téèyàn bá ṣe nǹkan tó ń dùn yín, bẹ́ẹ̀ náà ló ṣe máa ń dùn àwọn people yìí. But wọ́n máa ń try láti curb ara wọn nítorí èèyàn táwọn jẹ́, torí gbajúmọ̀. And the problem tí púpọ̀ ẹnu yín máa ń ní ni pé obìnrin tó bá ti jẹ́ gbajúmọ̀, tó bá ti jẹ́ àṣà tó jó ní pepepe múramúra, tó jẹ́ pé lọ síbí lọ sọ́hùn, tí marriage wọn bá tó bá clash, ẹ ti máa ń fi ìpá wọn lọ máa ń jẹ̀bi. Ẹ kì í mọ̀ pé púpọ̀ náà àwọn obìnrin yìí, àwọn náà máa ń ní ìfaradà jù nínú marriage, nítorí pé wọn kì í fẹ́ káwọn èèyàn sọ pé mi ò lè dúró ń bẹ̀. Nǹkan míì tí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ń tù gan tí ẹ lè gba one one quarter ẹ̀, òun ni àwa obìnrin tá a bá jẹ́ àṣà, because I've been in marriage before and I know what I went through. People that knows me could say it. They know. I don't want to say anything about it. So mo máa ń wò, because yesterday I saw a post by Queen Mother Iyabo Ojo. She said marriage is done and dusted. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, para ẹ ti bọ́ sábẹ́ ẹ̀bẹ̀, ẹ ti ń drag ẹ, ẹni ẹ bó ṣe máa kọ́ àwọn single pé kọ́ máa lọ ilé ọkọ. Ẹ jọ̀ọ́, báwo ni Ìyábọ̀ Òjó ṣe jẹ́ marriage counselor? Báwo ni Ìyábọ̀ Òjó ṣe jẹ́ pé òun ló ń kọ́ ọmọ ọlọ́mọ tó pè wọ́n jókòó pé ẹ má lọ ilé ọkọ o, ẹ máa rìn kiri orí social media ni o? Ìyábọ̀ Òjó ń sọ ọ̀rọ̀ ayé ẹ̀. Ṣẹ́yìn mọ iye ọkùnrin tó ti patch, tó ti patch, tó ti forí tì, tó ti gbé, tó ti gbé pé káyé má sọ mí lẹ́nu, kọ́ má sọ mí lẹ́nu, kọ́ má ní mi ò mọ̀ ṣe ni? Bó bá dẹ̀ tún fẹ́ gbogbo wọn lọ náà, ẹ̀yin náà lẹ máa tún máa pè láṣẹ́wó, ẹ máa tún máa pè lólóbò olè, ẹnu dó eléyìí, ó ń dó tọ̀hún. Nípasẹ̀ pé ó fẹ́ marry, á wò pé jẹ́ manage eléyìí, jẹ́ manage eléyìí, jẹ́ manage eléyìí. Oríṣiríṣi olórí burúkú ọkùnrin ló máa ń kó sí wa lọ́wọ́. Àwa máa manage ẹ̀ torí pé kẹ́ ẹ má bàa máa kà á fún wa, torí pé kẹ́ ẹ má bàa sọ̀rọ̀ páàmọ̀ wá wù. Àwa náà lẹ́lẹ́dàá tiwa, àwọn people yìí náà lẹ́lẹ́dàá tiwọn. Èèyàn ni wọ́n, ìyá kan ló bí wọn. Kí n ti Ìyábọ̀ Òjó láti sọ fáwọn èèyàn pé kọ́ máa lọ? Ẹ mọ tí ò bá fẹ́ marry, kò fẹ́ marry fúnra rẹ̀ ni. Kò ń ṣe ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó ló máa ní kó má marry. Ojú Ìyábọ̀ Òjó ti rí, ó dẹ̀ lóun ti ṣetán pẹ̀lú ọ̀rọ̀ ọlọ́kùnrin dé. Púpọ̀ nínú àwa tẹ́tù máa ń wò ipa ṣe pẹpẹpẹpẹ, àwa nífẹ̀ẹ́ máa ń dààmú jù. Àwa ni crazy lover. A máa ń gbé ìfẹ́ bí ẹni tó ń gbé ẹyin ni. Tó bá fọ́ pẹ́rẹ́ lọ́wọ́ wa báyìí, shock máa ń mú wa ni. If care is not taken, púpọ̀ nínú wa ó máa ń dọlọ́dẹ orí, ìmíì máa ní depression, ìmíì máa ya wèrè, ìmíì á kú lọ́jà ìpè, ìmíì kò ní lè relate pẹ̀lú àwọn èèyàn, á kàn máa dádì náà ni. Gbogbo ohun tó ń ṣe, gbogbo ẹ̀ máa kú wọn lọ́wọ́. Kò ní jára ayé, kò ní jẹ́rú ọ̀run lórí ọ̀rọ̀ ọ̀fẹ́ iná ni. Tíyàn bá ti wá mọ́ra ẹ̀ ipa ṣi èrè ìfẹ́ lòun, ẹ̀rọ tó wáyẹ kó fún rẹ̀ òun ni kó mú gbogbo ohun tó bá jẹ́ ìfẹ́ kó sun sẹ́gbẹ̀ẹ́. Tí má ní companion and soulmate tí mo fẹ́, ìwọ kan wá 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 ni mo ṣe fẹ́ companion and soulmate. Jọ ń gbà tí mi fẹ́ companion and soulmate tí mo bọ́kùnrin finú kan ṣe, Tó jẹ́ pé mo bá rìnrìn àjò bí ọdún 5, ọdún 10, irọ́ ló pa fún mi. Èyí owó kò ná fún mi, èmi mò ń náwó. Ọlọ́run má jẹ́ n ṣòfò ara kí n tún ṣòfò owó. Ṣé mi ò wá ní mọ ibi tí mò ń lọ? Mi ní jókòó ara mi jẹ́. A kì í ní luck kọkùnrin ná fún wa, torí pé àmọ́ bọ́n ṣe máa ń béèrè owó, wọ́n máa wá take wa for granted. Wọ́n máa ń rí wa ní ìdí pàwọ́ la fẹ́ marry, àwa nìyẹn ọkùnrin ń jẹ. Ẹ jọ̀, ṣé tó bá wá jókòó ara wọn jẹ́, ẹ wá sọ pé wọn ò ní kàn ṣe aṣẹ́wó ni wọ́n, ẹ máa pè wọ́n láṣẹ́wó. Ṣùgbọ́n mo gbà ládùúrà fún yín, gbogbo ẹni obìnrin tó bá ń go through difficulties, tí ò wá síta wá sọ̀rọ̀, tí marriage wọn wá eventually tó wá crash, tí ìwọ kan wá dúró síbì kan tó níwọ̀ blogger àti ìwọ tó kì í ṣe blogger, tó wá bẹ̀rẹ̀ sí ní judge, torí pé Bíbélì ní wádìí ohun gbogbo dájú, tó ò rí ìdí nǹkan tó ń ṣẹlẹ̀, tó bẹ̀rẹ̀ sí ní bu ẹnu àtẹ́, tó ń bu lúru Wùmí Ajíbóyè, tó ò mọ àrà tí Ṣẹ́gun fi dá àpáfọ̀pọ̀ ń bá àwọn ọmọ ọ̀dọ̀ sùn, ó ṣe oríṣiríṣi mẹ́wàá. Mo gbà ládùúrà fún yín o. Irú tójú mi rí nínú marriage mi, tí ojú Wùmí rí nínú marriage ẹ̀, tí ojú Ìyábọ̀ Òjó rí nínú marriage ẹ̀, tí ojú Fúnkẹ́ Akíndélé rí nínú marriage ẹ̀, tó lẹ́ tí jẹ́ kí ìyẹn náà máa sọ̀rọ̀ tí ò kì í sọ̀rọ̀. Mo gbà ládùúrà fún gbogbo yín, ojú gbogbo yín pẹ̀lú àwọn ọmọ yín, ojú yín á rí o. Inshallah o, kò ń ṣèpè ń tẹ́ béèrè fún nìyẹn.
My people, na the video na una new watch finish so. Una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe to my YouTube channel so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come una next time. Bye guys, see you guys in my next video. Bye guys.